Káàbọ̀ sí orí ètò Ó Deep Gan. Ara ọ̀tọ̀ nílé yìí ó tí a mú wá fún yín lénìí, torí pé a máa gba àlejò ẹnìkan tí wọ́n máa bá a sọ̀rọ̀, tó máa là wá lọ́yẹ̀, tí a dẹ̀ máa fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. Àwọn ti wà ní diaspora ó ti tó ọjọ́ 3. Ẹ jẹ́ kí n fún àlejò wa ní ààyè láti introduce ara wọn, ṣùgbọ́n kó tó tó ìgbà yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa like fídíò yìí, kẹ́ bá wa subscribe sí channel yìí, ẹ dẹ̀ tẹ notification bell so that gbogbo àtà bá ń upload video, ẹ máa gbọ́ wa. Ẹ jẹ́ kí n yí sí ọ̀dọ̀ àlejò wa báyìí. Àlejò wa, ẹ káàbọ̀.
Ẹ kú ilé o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o níbi gbogbo tá a bá wà lẹ́nu. Orúkọ tèmi ni Adémọ́lá Dayọ̀. Ìlú United Kingdom lèmi ti wà tó ti tójọ́ díẹ̀. Ó dàbí èmi mo pẹ̀lú àwọn tí wọ́n bí sí ìlú nígbà tí àwọn òbí wa wá kàwé tí a dẹ̀ padà lọ sílé.
Ṣé first generation ni àbí kí la máa pè é? Lè máa fi òyìnbó là níwọ̀nba díẹ̀ díẹ̀.
Pé first generation, àwọn tí wọ́n bí sí ìlú òyìnbó tí a wá padà lọ sílé, tá a dàgbà sílé.
Kí ni first generation yẹn mean? Àwọn bàbá tí irú àwọn bàbá tọ̀dọ̀ yín.
Àwọn bàbá tí wá wá kàwé náà wá bí àwọn ọmọ tán bí sílùú yìí, kí àwọn yẹn tó wá bí padà wá tó wá máa bí ọmọ sílùú tán wá jẹ́ Bìtìkó. At least àwa sì ń pera wa ní Nigerian, àwọn yẹn Nigerian British làwọn yẹn dẹ̀ ń pera wọn. So bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn. Inú mi dẹ̀ dùn àti wà ń bí lẹ́nu. Mo lérò pé ọ̀rọ̀ tá a máa fi máa jómi tó rẹ̀ ọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ ń díẹ̀. Ẹ ṣé, àdúpẹ́.
Ah, àlejò wa, ẹ máa ti múra mi dání gan ni, nítorí iṣẹ́ mo ti ẹ̀rú pé máa gbé mi lọ́bẹ̀ ní bí ẹgbẹ́ tẹ̀ ti fẹ́ gbé mi débẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, torí mi ò mọ̀ pé Yorùbá sì lè dá tó báyìí ní ẹnu yín o, tó Yorùbá yìí sì tó múnádóko, tó dẹ̀ ṣe tó ṣe sàn báyìí, tó dúró ṣáńgílítì àti bẹ́ẹ̀ ṣe kí wa ẹ káàbọ̀, ẹ káàsán. Mo fẹ́ já mọ́ yín lẹ́nu, ṣùgbọ́n àlejò wa, ẹ gree for anybody o.
Ìgbìyànjú náà ní gbogbo ẹ àti ẹ mọ̀ pé a ti wà ní ìlú ó ti ṣe díẹ̀, ṣùgbọ́n ìgbìyànjú náà ni pé ká má sọ lẹ́nu, ká má fàpò ìyàkọ́.
Ẹ
La fi ń gbìyànjú, tá fi ń tiraka pé gbogbo nǹkan tá a kọ́ ká má gbàgbé, gbogbo nǹkan tá a kọ́ láti ilé, tá a mú wá láti ilé, ká mú padà sílé, ká tún kó gbogbo nǹkan tí èrè tá rí ìlú ọba, ká kó padà sílé.
Eléyìí kọjá ìgbìyànjú o. Ẹ ṣé gan ni, ẹ ṣé, ẹ wú mi lórí gan. Ẹ ti ẹ ń ṣe lẹ ginger mi, tẹ ginger swagger mi, torí mo ti wò pé báwo mo ṣe fẹ́ communicate pẹ̀lú èèyàn tó ti wà ní UK for over 30 years, tó dẹ̀ pé bẹ́ẹ̀ náà kọ́ bí yín sí, kó tó di pé rà pé láàrin méjì kan ẹ ní ẹ padà sí Nàìjíríà nígbà tí wà kékeré, kó tó di pé tí wọ́n á padà wá sí United Kingdom, àbí ẹ̀kọ́ ni?
Bẹ́ẹ̀ni, bí ọmọ ọdún 3 ni mo wà nígbà tí àwọn òbí mi padà sí Nàìjíríà.
Wọ́n bí yín sí ibo?
Ìlú UK ni wọ́n bí mi sí. So ìgbà tí mo pé bí ọmọ ọdún 3 làwọn òbí mi padà sí Nàìjíríà. Wọ́n ti kàwé tán, wọ́n á padà lọ Nàìjíríà lọ bẹ̀rẹ̀ iṣẹ́, lọ́wọ́ á mú padà. Àtìgbà yẹn títí mo fi dé ọmọ ọdún 19, which is 19, ni mo fi wà ní Nàìjíríà. So mo ṣe ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama àbí secondary school ní Nàìjíríà kí n tó padà wá sílùú òyìnbó.
Ó ga jù, ó ga jù. Ẹ jẹ́ kí a jọ wò báyìí. Ẹ ti wà ní ìlú òyìnbó, ibẹ̀ ni wọ́n bí yín sí, ṣùgbọ́n ẹ wá padà lọ sí ibẹ̀. Ìlú òyìnbó ìgbà yẹn àti ìlú òyìnbó sìn yìí, ìlú òyìnbó ṣe mọ̀, ìlú ọba ní UK, right?
Bẹ́ẹ̀ni.
So ẹ jẹ́ ká mú gẹ́gẹ́ bí ilẹ̀ òkèèrè, but ẹ jẹ́ ká pè nílùú òyìnbó.
Ìlú òyìnbó, bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe lè compare ìlú òyìnbó gbà yẹn àti ìlú òyìnbó òsì? Ẹ̀yin ṣáà ti rí then and now, báwo ló ṣe rí?
Bẹ́ẹ̀ni. Ah, ìyàtọ̀ pọ̀ ń bẹ gidi o, ìyàtọ̀ pọ̀ gidi ni.
Lọ́nà wo? Ẹ ṣáà wò.
Ẹ mọ̀ pé nígbà tí ìgbà tí June 12 ta ṣe ń tá à ń sọ pé a fẹ́ kí Abíọ́lá kóun náà ó ti gbégbá orókè nídìí ọ̀rọ̀ ìbò Nàìjíríà, là ń sọ pé kí Abíọ́lá náà kó ṣe ààrẹ. Ìgbà yẹn lèmi ti fi Nàìjíríà sílẹ̀. Tá a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà ńgbà yẹn.
Tá bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà sí, àwa náà á rí i pé nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, ìlú méjìlá ń sọ̀rọ̀ nípa ẹ̀. So tá bá tún wo ìlú yìí náà nígbà yẹn, tá wò ó sìn, tá bá kákọ́ bẹ̀rẹ̀ látòrí àwọn èèyàn tí wọn kì í ṣaráàlú yìí, tó ń ṣe òyìnbó, tó wà ń lù nígbà yẹn, àtàwọn tó wà ń lù sìn tí wọ́n ń ṣe òyìnbó, à á rí i pé èrò pọ̀ gidi, iṣẹ́ dẹ̀ wà, ṣùgbọ́n irú iṣẹ́ tó wà Iṣẹ́ wà nígbà yẹn gidi tó ń wá àyàn àti ṣe.
Iṣẹ́ wà lóyún yẹn.
Ìsìn iṣẹ́ wà, kì í ṣe pé kò síṣẹ́, ṣùgbọ́n ojú ti là. Ojú ti nílùú pàápàá, ojú ti là. Irú àwọn èèyàn tó ń wá ìgbà yẹn, anyway, ẹ̀ sì ríṣẹ́ ṣe.
Èèyàn níwèé nílùú òyìnbó, níwèé gbèlú.
Ẹ̀ níwèé Oníwèé gbèlú, oníwèé gbèlú, wàá ríṣẹ́ ṣe tó máa fi máa
Maintain ara ẹ̀.
Yes, kó tó di pé o dẹ̀ o gbàwé ìgbélu ẹ̀. Ìsìn gbogbo yẹn ti yàtọ̀. Ẹ mọ̀ pé ayé ìsìn, gbogbo nǹkan ló ti wà lórí ẹ̀rọ ayélujára. Kẹ́ tó fi nọ́mbà kan sí orí ẹ̀rọ ayélujára, á ti fún yín ní nǹkan tẹ́ fẹ́. So gbogbo yẹn ti yàtọ̀ ńsìn. Tẹ́ bá lọ sọ́dọ̀ àwọn ará ibi iṣẹ́ náà, gbogbo ìtàkùn, gbogbo network wọn ó ti wà centralized, ó ti wà connected pọ̀. So tẹ́ bá gbé, ẹ lè gbé nǹkan débẹ̀ tẹ́ ẹ bá níwèé ìgbélú, wọ́n á mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ nípa ẹ̀ níwèé ìgbélú. So kò síṣẹ́. Àti pé ìlú yìí fún ara ẹ̀ pàápàá, ìbáṣepọ̀ ìlú yìí àti àwọn ìlú tó kù, irú ìlú United Kingdom yìí àti àwọn ìlú bíi Germany, ìlú bíi Italy, ìlú bíi Spain, ìlú bíi Poland, gbogbo ìbáṣepọ̀ tó dánmọ́rán ló wà láàrin wọn tẹ́lẹ̀, tó fi jẹ́ pé tá bá mú example tí máa mú wá ní gbogbo tẹ́ bá ra nǹkan, ẹ ra nǹkan pẹ̀lú káàdì yín ní Spain àbí kíní tẹ́lẹ̀. Ìgbà kan, ìlú yìí ní gbogbo ẹ̀ lọ́n ti ń ṣẹ̀tọ́, gbogbo ẹ̀ lọ́n ti ń process ẹ̀. So gbogbo ìyẹn, nígbà tí Brexit ti ṣẹlẹ̀ tán náà, àwọn fẹ́ dá wà, àwọn fẹ́ dá dúró, àwọn ò fẹ́ wà pẹ̀lú àwọn tó kù mọ́ nípa báwọn ṣe ń ṣe ìgbìmọ̀ òfin àwọn àti báwọn yẹn ṣe ń wọlé, bọ́n ṣe ń jáde ńlọ àwọn, gbogbo orú nǹkan bẹ́yẹn, àwọn irúṣẹ́ bẹ́yẹn ló padà lọ sí àwọn ìlú tí wọ́n ti ń ṣe, tí wọ́n ti ń process kìíní.
Lọ́rọ̀ kan
Tẹ́lẹ̀ gbẹ̀hẹ́n, lọ́rọ̀ kan ṣá, iṣẹ́ ó ti dínkù gidi gan. Nísìn àwọn ìjọba ńṣe lọ́n tún wá ọ̀nà nísìn pé kí la lè ṣe ta lè fi jẹ́ kí nǹkan padà sí bó ṣe wà tẹ́lẹ̀.
Ìlú ti yí, orí ti change lọ́rọ̀ kan.
Bẹ́ẹ̀ ni o.
Láyé ìgbà yẹn sísìn.
Bẹ́ẹ̀ ni.
Bóyá kí n kúkú fìyẹn wọnú eléyìí àti lọ sí diaspora tẹ́lẹ̀, but now ń sìn ìṣẹ́mọ̀ ìlú wa, ìlú lé o, kò sówó lóde.
Bẹ́ẹ̀ ni o.
Ọkùnrin ń kígbe, obìnrin ń kígbe, kálukú ló ń kégbe owó. Now orin yẹn ti wà láti bí i late 70s or early 80s, èmi gbọ́njú bá orin yẹn ni. Now nísìnyìí, tá a bá rí àwọn èèyàn tó pé ṣẹmọ̀ jápa ń ṣẹlẹ̀, ó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Yóò wọ́n tún ti gbé mi jáde, àwọn wọ́n tún pè ní ẹni jápadà. Now ń sìn yìí, tá a bá wo aspect jápa yẹn, tá a bá rí àwọn èèyàn tó wà ní ìlú wa ní Nàìjíríà, ṣẹ̀mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ni kò easy fún àti pé bí pé Nàìjíríà mòrò ni. Ṣé ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ sì tó pé wọ́n sì ń gbèrò láti pé káwọn ṣe ṣàrọ̀ náà lọ, kí ni ẹ lè sọ fúnrú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn? Torí tá a bá gbọ́ àwọn èèyàn online, wọ́n lè ní àhẹ́ má wá o, bí rí bákan ó lè àwọn aráalé á máa ní pé ṣé bíbẹ̀ lẹ́yìn wà.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀rùn ẹ̀rí tí ń ṣe wá ní ó ṣe bákan. Ọmọ kan tiẹ̀ wá sórí ayélujára lẹ́nujọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ sí ní sunkún pé iṣẹ́ tó ń ṣe pé ó fẹ́ pààrọ̀ lórí ní tó bọ́. Ṣé ẹ máa ní àwọn tó bá ṣì wá lé tó fẹ́ ṣì wá sí ìlú òyìnbó, ṣé pé kán máa bọ̀ ni àbí kán jókòó sọ̀hún, àbí irú àmọ̀ràn wo ni ẹ máa ní fún, àbí ojú wo lẹ fi wò?
Ah, ojú ta fi wò náà ni pé ìgbà tí nǹkan ò rọgbọ ní Nàìjíríà, kò sí nǹkan tí èmi fúnra mi, àjò mo wà, ìlú òyìnbó mo wà, mi ò lè gba anybody lámọ̀ràn, mi ò lè máa sọ fáwọn tó wà nílé pé kí n gbà wọ́n lámọ̀ràn pé káwọn náà máa wà. Ṣùgbọ́n nǹkan táwọn gbọ́dọ̀ ṣe ni pé kán ta lé, kán ta ọ̀nà wọn, kán fi wá ṣe bọ́n ṣe máa rìn wá sílùú òyìnbó, nítorí tí nǹkan ò bá rọgbọ. Ìgbà tèmi wá, Ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni pé ọmọ ọdún 1, ọmọ ọdún 19 ni mí nígbà tèmi délùú yìí.
19.
So mi ò ní ìyàwó, mi ò lọ́mọ, mi ò lẹ́ni tó ń béèrè owó tí wọ́n bá pè mí dédé, tí wọ́n bá béèrè owó lọ́wọ́ mi tí mi ò fún wọn dédé. So a lè fi yẹn compare ẹni tí ó ti nílé, tó ti lọ́nà, tó ti ní àwọn arúgbó ní òbí, tó dẹ̀ tún ní ẹbí tán gbéra lé.
Tán wojú ẹ̀.
Tán wojú ẹ̀. So ìyẹn ló fi yàtọ̀.
Kí wàá ní àmọ̀ràn yín fúnrú àwọn èèyàn bẹ́ẹ̀? Torí àwọn èèyàn á fẹ́ gbọ́ pé ẹlòmíín gbèrò bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí sí ẹni kọ́ má ta lé, kọ́ má tọ̀nà, kọ́ má ṣe gbogbo ẹ̀. Àwọn ẹlòmíín wọn báwo làwọn ṣe fẹ́ rówó lọ́nà kan náà tí àwọn bá ṣáà ti dé lu iṣẹ́ abẹ́ ẹni pé tó bá ti dé bí gbogbo nǹkan tó ṣe wọ́n ti tán nìyẹn. Kí lẹ fẹ́ sọ fún wọn?
Àwọn tí wọ́n ń wá sílùú yìí tí wọ́n dẹ̀ ń sunkún pé wọn ò ṣàlàyé fáwọn, wọn ò ṣàlàyé fún wọn pé bí ìlú ṣe rí rèé, kán lọ wo ẹ̀rọ ayélujára, kán gbọ́ gbogbo nǹkan táwọn yẹn ń sọ, kán dẹ̀ fi ṣe kán fi ṣe bí àmọ̀ràn káwọn náà kán tó gbìyànjú ẹ̀, nítorí tán bá ní àwọn máa gbìyànjú ẹ̀, tí tó bá lọ jẹ́ bí ẹni yẹn ṣe ṣàlàyé gangan ni, wọ́n á lè mọ báwọn ṣe máa ṣe, nítorí kò ní da kán fẹsẹ̀ méjèèjì yọ̀ kán má ríbi padà sí. So ẹni tó bá nílé, tó lọ́nà, tó ta gbogbo ẹ̀, tó ń bọ̀ nílùú òyìnbó, tí ìlú òyìnbó ò wá rọgbọ, kò lè padà ilé, ilé ò ṣe lọ, àjò ò ṣe dúró sí.
Lọ èyí ò ṣe padà sí.
Yeah, àjò ò ṣe dúró sí, á wà lójú kan. Ìyẹn ló máa ń fà á tí ìyàwó àtọkọ pàápàá, tó bá yẹ pé ìyàwó àtọkọ ni wọ́n tó máa bẹ̀rẹ̀ ìjà, ara wọn dẹ̀ náà máa bá jà. Ìgbà tí nǹkan ò rọgbọ mọ́, ìjà tán jà rí tẹ́lẹ̀ lọ́ máa jà ń lóyìnbó.
Ẹ̀yin ará àdúgbò, kíní yìí ò rọgbọ mọ́, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Wọ́n bá rí i pé kò rọgbọ mọ́, á wá dìjà, Á máa kanra.
Rọgbọ mọ́. á dìjà. Gbogbo nǹkan tí ò dẹ̀ ṣẹlẹ̀ rí tẹ́lẹ̀, ẹlòmíì ń gbélé, ó ń gbélé ayé tó jẹ́ pé wọ́n lọ́mọ ọ̀dọ̀ ní ibi tán ti wá ní Nàìjíríà.
ní Nàìjíríà ibi tó ti ń bọ̀, big man.
Á wá di pé baálé ilé ló ń fabọ́, baálé ilé ló ń gbálẹ̀, tí ìyá ò sí nílé. Gbogbo yẹn ló máa fà kanra. Yeah, ìgbà yẹn lẹ máa gbọ́ pé ah, pé mọ́mí, ẹ̀yin náà ẹ máa kó bàtà yín sí.
So lọ́rọ̀ kan, ẹ ní nìkan wá àbí kán má wá.
Àlè nìkan wà, àlè nìkan máa wà, ṣùgbọ́n ẹni tó bá máa wá, kó gbọ́ ìgbìyànjú, kó gbọ́ àmọ̀ràn táwọn èèyàn ti filẹ̀ lórí ayélujára, kó dẹ̀ má ta lé, kó ta ọ̀nà.
Ìyẹn ni ẹ̀ ń tẹnu mọ́ pé tó bá máa bọ̀, kán máa tó bá fẹ́ wá, ẹ̀ ní kán má wá o, ṣùgbọ́n kán má talé, kán má tọ̀nà.
Ìyẹn là ń tẹnu mọ́.
Ó ti tó bí ẹ̀mẹ́ta tẹ́ ti ń sọ̀rọ̀ yẹn báyìí.
Ẹni tó bá ti pé 40 ọdún kì í ṣe ọmọdé, kì í ṣe ọmọdé mọ́. Gbogbo nǹkan tó ti fara ṣiṣẹ́ fún ní kékeré níbi tó ti ń bọ̀, ó máa le díẹ̀ kó tó tún lè rí irú Irú àǹfààní yẹn níbí.
Òótọ́ ọ̀rọ̀. Àǹfààní yẹn.
So ẹni tó bá lẹ̀ ti pé 40 lọ́dún, tó bá lóun tún wá síbì kan, wọ́n ẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, kó lè bẹ̀rẹ̀ bí ọ̀dọ́, kò lè ṣe bí ọ̀dọ́ mọ́. Ó lójú àwọn iṣẹ́ tóun pàápàá lè ṣe. Ẹlòmíì dẹ̀rẹ̀ tó bá dé lóyìnbó yìí, ńṣe ló máa ẹ̀ṣẹ̀ lọ bẹ̀rẹ̀ ẹ̀kọ́, nǹkan tí ò tẹ ẹ̀kọ́ rí ló máa ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́. Ọmọ èèyàn tó fàgbà ara ń kọ́ iṣẹ́, ẹ ti mọ̀ pé kó kàn dẹ̀ fi ṣe, kó kàn ṣe ọdún mélòó kan ni kó tó sọ pé òun fẹ̀yìntì.
Wow. So ìyẹn ni wọ́n máa ń pè ní BA, kì í ṣe degree Bachelor of Arts o, but begin again.
Yes o.
A kọ́kọ́ gbé gbogbo nǹkan tó ti mọ̀ sílẹ̀, á ṣẹ̀ṣẹ̀ wá mú látilẹ̀, á ṣẹ̀ṣẹ̀ wá.
Àwa retrain.
Oh my God, okay, ẹ ṣé gan ni. So nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá Dallas ni èmi wà ní America, Texas, ẹ̀yin sìn ẹ wà ní Bristol ní United Kingdom. So ọ̀pọ̀lọpọ̀ ló máa ní tẹ̀bá advice wọn pé ṣe bíbẹ̀ lẹ́yìn wà, nǹkan kan ò ṣe yín, nǹkan kan, so ẹ ní kán má wá, ẹ ní kí ẹ jọ mi mọ̀ bóyá mo béèrè lọ́wọ́ yín gbà tá a wọlé, bóyá kí n béèrè nísìnyí, irú iṣẹ́ wo gan lẹ̀ ń ṣe? Ẹ má bínú, ó yẹ kí ìyẹn tí mo kàn fẹ́ fún yín ní freedom láti sọ̀rọ̀ initially ni pé kẹ́ introduce ara yín.
Background mi, finance ni background mi, ṣùgbọ́n IT professional ni mí, àwọn tó nímọ̀ ẹ̀rọ tá a fi ń sọ̀rọ̀ yìí. Èmi iṣẹ́.
A fi ń sọ̀rọ̀ àbí àti ẹ̀rọ internet, ẹ̀rọ kọ̀mpútà?
ààrẹ Internet, gbogbo kọ̀ǹpútà in general.
Technology.
Yeah, so èmi ni máa ń ṣonígbọ̀wọ́ gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ Tí iléeṣẹ́ bá fẹ́ ṣe àkóso ẹ̀ lórí bí èmi ni máa kọ́kọ́ ṣe ìpìlẹ̀ tí máa yà á.
Oh, like a data architecture.
Architecture, cloud architecture, gbogbo ẹ̀ ni mò ń ṣe.
Báà lẹ ṣe wá já láti finance síbẹ̀ yẹn? Orí máa pé gan ni lọ́pọ̀lọpọ̀.
Díẹ̀ díẹ̀ náà ni. Ẹ mọ̀ pé àǹfààní nǹkan tí mo fi ń tẹnu mọ́ nìyẹn pé àǹfààní tèmi ní ni pé èmi ti pẹ́ nílùú, so mo ti gbà tá a ṣe ọdún mélòó kan nídìí nǹkan tá a mọ̀, a tún bẹ̀rẹ̀ sí ní ṣe wo nǹkan ẹ̀mí, a tún ṣe ọdún mélòó kan sí kó tó di pé gbogbo ìmọ̀ yẹn ó wá di kan. Téèyàn bá lóun fẹ́ kọ́ yẹn ń sìn, ó máa ṣe díẹ̀. Ìyẹn lèmi fi máa ń sọ fún wọn pé ẹni tó bá máa sọ pé òun fẹ́ retrain kò lè retrain ní gbogbo ẹ̀ka, gbogbo area tó need. So ìyẹn la gbà ló fi máa ń yàtọ̀ sọ́dọ̀ tó bá wá sí Ẹ̀jẹ̀ ọmọdé.
Ẹ̀jẹ̀ ọmọdé. Ẹ ṣe gan ni.
Ẹni tó ń ronú bóun ṣe máa jẹun, bọ́mọ ṣe máa jẹun, bí ìyàwó ṣe máa jẹun, bọ́ ṣe máa sanwó ilé, Tó máa tún fowó ránṣẹ́ sílé, ó tún láwọn nǹkan tó fẹ́ ṣe ńlé kò ó yàtọ̀ sí ọ̀dọ́ tí ò ní nǹkan míì tó fẹ́ ṣe
tó tún máa fowó ránṣẹ́ sílé. tó ń rò.
Ju pé kó kàn kó ka kinní yìí, kó dẹ̀ ṣe nǹkan tó máa ṣe.
Ẹ ṣe gan ni.
Ìyàtọ̀ nìyẹn.
Ẹ ṣe gan ni, àlejò wa. So mo fẹ́ ká tó lọ jìnnà jù àti ń lọ jìnnà díẹ̀ náà, ṣe rí ọ̀rọ̀ ìlú wa, ó jẹ mí lógún, ó jẹ gbogbo wa lógún gẹ́gẹ́ bí ọmọ Yorùbá síra wa. Ètò Yorùbá ní eléyìí. Ètò Nàìjíríà ni, ṣùgbọ́n èdè Yorùbá la fi ń sọ. Ṣé ẹ bá ti ní difficulty díẹ̀díẹ̀, mo mọ̀ pé àwọn èèyàn máa sọ ní comment pé, "Ah, why do I encourage you láti code mix, láti máa fòyìnbó díẹ̀díẹ̀ sí i?" Ọ̀rọ̀ Yorùbá yìí, tí a bá rí ọ̀rọ̀ tó lè help yín láti situate word yẹn accurately, throw ẹ̀ in ẹ̀ you understand?
bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
So just to flavour it and to make sure that pé ẹ jọ àwọn ibo ni mo fẹ́ rú eléyìí sí, báwo mo ṣe fẹ́ béèrè ìkalẹ̀ ṣe rí àwọn ipò orí adé, ipò ọba aládé, ṣe mọ̀ pé àwọn ní aláṣẹ ìkejì òrìṣà, àwọn ní igbákejì Ọlọ́run gẹ́gẹ́ bí ìṣe àti àṣà Yorùbá. Tẹ́ bá wo ṣàkún ní ẹnìjọ́ mẹ́ta, ẹ rí i pé àwọn bí ọ̀dọ́ ọ̀dọ́ dẹ̀ ní ipò ọba ni ó ń yí sí wọn lórí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ yan Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé mi, nísìnyí aláṣẹ ìkejì òrìṣà. Ipò yẹn, àwo ipò rú àwọn ipò yẹn àti àwọn èèyàn, torí nǹkan méjì ni. Ọ̀tọ̀ ní ipò orí adé yẹn fúnra rẹ̀, ọ̀tọ̀ ní ẹni tí ó wà ní orí adé yẹn, torí ọba kan lọ, ọba kan Ọbọ̀ ni.
Ọba kan bọ̀.
Bẹ́ẹ̀ ni àwo irú ìpèrè Aláàfin àti irú ti Ọ̀ọ̀ni àti gbogbo ẹ̀. So ṣé wọ́n á ń gbé, tabawo tirú Ọ̀ọ̀ni yẹn, ṣé wọ́n ń gbé ẹ̀jẹ̀ ọmọdé wọ̀ ni, àbí nípa pé àti ẹ̀sìn àwọn tó jẹ́ pé àwọn ni alákòóso ẹ̀sìn wọn, tó jẹ́ pé tí wọ́n bá lọ sí church, wọ́n máa tẹríba fún, mi lè sọ pé wọ́n tẹríba, torí tí wọ́n bá ṣe ọ̀wọ̀ nílé Ọlọ́run, Ọlọ́run ló fọ̀ wọ́n. A máa ń rí àwọn ìṣe kan tó máa ń dàbí pé ó ń tẹ ojú àṣà wa mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìgbésẹ̀. Kì í ṣe pé kéèyàn má jẹ́ olùjọ́sìn o, àti pé bíi pé wọ́n ti wá gbé àṣà titi wa. Ṣe rí, àṣà dúró, ẹ̀sìn dúró, but àṣà àtẹ̀sìn wọn tún wá wọnú ara wọn. Bẹ́ẹ̀ ni pé nípa ṣíṣe àwọn ẹ̀sìn yẹn, wọ́n ti gbé àṣà wa sí abẹ́ àṣà àwọn òyìnbó tó ti dàpọ̀ mọ́ ẹ̀sìn òyìnbó tí wọ́n gbé wá fún wa. Ẹ worú Ọ̀ọ̀ni wa, tẹ bá wo pàápàá pé wọ́n tún máa ń jáde jù, wọ́n máa ń jáde fún ayẹyẹ bíi àsè tán dẹ̀ sọ pé láyé àtijọ́ rí pé mo rántí tán ní Ọ̀ọ̀ni kan tí òyìnbó kan ní kó wá, bóyá governor general tó ní kó wá sẹ́kọ̀ọ́, tó ní pé ó níye bọ́n ṣe, ó níye màálù tí wọ́n pa tí
Gbogbo odò, bẹ́ẹ̀ni.
Odò tí wọ́n là kọjá. Mi mọ bí wọ́n ṣe sọ story yẹn ṣá, pé kì í ṣe àwọn tí ẹ lè máa rí anyhow, but any event, most of the big events now, ìṣẹ̀lẹ̀ máa dẹ̀ rí ojú àwọn kábíyèsí ń bẹ̀. Á fọwọ́ fúrí adé o, kábíyèsí ọba àfẹ́ korúkọ orúkọ náà fi pọba aládé, ṣùgbọ́n a bọ̀wọ̀ fórí adé o. It's not about the person, it's not but about the throne and nípa the integrity and the supremacy of culture over even despite modernity, pé wọ́n rọ́ba sójú all the time. Àwọn ọba tí wọ́n ń sìn yàtọ̀ sí kábíyèsí, kí máa ń localize ẹ̀ sí Ọ̀ọ̀ni, wọ́n máa rí wọn party, then wọ́n máa lọ sí church. Ẹ worú ọba Ògbómọ̀ṣọ́ ń sìn, èrò pásítọ̀ náà fi jẹ́ ọba Ògbómọ̀ṣọ́, but ọmọ Ògbómọ̀ṣọ́, so wọ́n lẹ́tọ̀ọ́ sí. Ṣùgbọ́n gbà tó fẹ́ coronate wọn, a lot of things ní religion yẹn ti dàpọ̀ mọ́ ìṣẹ̀dálẹ̀ àti gbogbo bá ṣe ń ṣe bí àṣà wa. Irú kábíyèsí tó yọ ní Ọ̀yọ́ ń sìn, young man náà ni wọ́n. Irú àwọn bàbá tí wọ́n kúrò lórí oyè, Aláàfin Ọba Lámídì Adéyẹmí, irú àwọn young people tí wọ́n padà wá marry, tó jẹ́ pé internet la dẹ̀ ti ń rí àwọn yẹn tí wọ́n ti ń ṣe fáàrí, ṣe gbogbo ẹ̀, tó jẹ́ pé oríṣiríṣi drama àti gbogbo àwọn irú àwọn Nǹkan tí ọ̀rọ̀ tẹnu wá ń kún orí tó ń kún ìtẹ́ yẹn dípò lẹ́yìn tí bàbá lọ tán náà, a tún gbọ́ oríṣiríṣi, a tún gbọ́ gbà tí Ọ̀ọ̀ni náà, tí ọba Adéyẹyè Ògúnwùsì, kábíyèsí Ọ̀jájá kejì, ká dé pẹ́ lórí o, kábíyèsí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o, torí a gbọ́dọ̀ pé akọni ká má fi dà lálẹ́ gàrà, a gbọ́dọ̀ kórí adé ká má tẹ̀bà fún wọn. So a rí i lórí ìgbéyàwó àkọ́kọ́ àti gbogbo ìgbà tó tún yá tí wọ́n tún wá pèrò sọ́kọ̀ tí ilé tún kún, tó dẹ̀ jẹ́ gbogbo nǹkan yẹn náà ló ń lọ lórí íńtánẹ́ẹ̀tì, tí àwọn nǹkan míì tó máa jẹ́ ẹ̀dùn ọkàn fáwọn ọmọ Yorùbá tá a bá ń gbọ́. Wọ́n ní life wọn láti live, but irú àwọn drama tí à ń rí ní social media. So mo ti mú ọ̀rọ̀ yẹn ó gùn díẹ̀ báyìí, ẹ rí i pé but mo fẹ́ kẹ́ ẹ bá mi wò ní papọ̀ bí àṣà ẹ̀sìn àti bọ́n ṣe ń gbé wọn sábẹ́ ara wọn àti gbogbo image traditional institution wa. Ẹ ṣe. Sorry, that's a long question, right?
Ah, it's long, but ẹ jẹ́ ká dì pẹ̀lú ẹ̀ náà bẹ́ẹ̀.
Yeah, mo fẹ́ kẹ́ ẹ ṣe kẹ́ ẹ bá ojú ò lẹ fi lẹ́yìn fi wò ó.
Ẹ lákòókò, a ṣèbà fún gbogbo orí adé.
Kábíyèsí o.
Èyí tá a bá sọ léni kò ní wọn wá kọ́ má dẹ̀ fi ṣèbínú, torí a fi ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
A fi ń dára wa lẹ́kọ̀ọ́ ni, kì í ṣe pé a fẹ́ rí orí adé kankan fín, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ó a ní ìdá ti sọ, tá a bá sọ kò ní da. Ṣe rí nǹkan tí ń bàjẹ́ gidi, ó ti ń bàjẹ́. Ṣe ẹ̀rọ àwọn méjì tá a kọ́kọ́ mẹ́nu lé yẹn kò tẹ̀ ń ṣe ìyẹn ò tẹ̀ ìyẹn ò ní kíní púpọ̀ lọ́kàn tèmi bí ó ṣe àwọn ọba tí wọ́n pèṣẹ́ fún pé ẹ dìde, ẹ jókòó, ọlọ́dẹ dìde, wọ́n jókòó. Ah, èmi bí ṣe wà yìí tí ọjọ́ orí mi ò tí lè sọ pé àgbàlagbà ni mí.
Ẹ kéré jù náà, ẹ tó ti ń ká dọ́ta
ọdún náà, ṣùgbọ́n tí bá jókòó mi jẹ́jẹ́, àgbàlagbà kan ní kí n dìde kí n jókòó, ah, màá fi àpéjọpọ̀ yẹn lẹ̀ pé bàbá, ó dàbí pé ẹ fẹ́ wá yẹ̀yẹ́ mi bí ni o.
Ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́.
Ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń pé èmi ń lọ lé mi o, tẹ bá dẹ̀ nílò mi, ẹ mọ̀ lé mi, ẹ ṣe àdúpẹ́ bàbá, màmá lọ lé mi. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ pé gbogbo àwọn bàtọ́ dìde tán jókòó yìí, ṣìnà dìde, ṣìnà tẹ̀pa síbẹ̀, kò sẹ́ni tó kúrò ńbẹ̀ o. Oníkàkú dìde ni wọ́n jókòó síbẹ̀ ni pé ṣé a máa kí la fẹ́ pè yẹn, ṣé pé owó tán fẹ́ fún wọn ńbẹ̀ ni, àbí ojú rere gómìnà àti
ìjọba?
Ààrẹ ìgbà kan.
Ààrẹ àná.
Ààrẹ àná, ṣé yẹn la fẹ́ pé? Ibẹ̀ yẹn lèmi ti rí pé ọ̀rọ̀ tí ń wọ́n wá pé táwa kí làwọn àlàyé òwò la fẹ́ máa ṣe fáwọn ọmọ wa tó ń wò pé ẹni yìí, pé àwọn ọba tí ó tàbùkù kan gbogbo wa pátápátá, pé èèyàn kan lè sọ pé ẹ dìde kẹ́ jókòó, káwọn ọba wa náà dẹ̀ dìde kán jókòó, àwọn aláṣẹ ìkejì òrìṣà.
Ó tàbùkù
So ibẹ̀ lèmi ti rí o, gbogbo àwọn tí wọ́n ń kúnlẹ̀ yẹn náà, ìyẹn ó kù díẹ̀ káàtó nílẹ̀ Yorùbá pé kí ọba ìjọ tíyàn bá ti jọba ló ti ní ọ̀rọ̀ kíkúnlẹ̀, títẹ̀ ló ti di ohun ìgbàgbé. Àmọ́ pé àwọn ọba tújọba lọ o, àmọ́ pé àwọn ọba ẹ̀mí wà tó ń gbàdọ̀bálẹ̀ ọba o, ṣùgbọ́n àwọn ọba tiwa, nítorí ìkan tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí, téèyàn kan lọ kí ọba ilẹ̀ Yorùbá kan tó lọ kí ọba wọn ní Ìlọrin, tó tún bẹ̀rẹ̀ mọ́lẹ̀ tó ń lóṣù.
Ọba Ìlọrin tó lọ kí Títọ̀ ń dẹ̀ jókòó tó fẹ̀yìntì.
Mo ní àtẹ̀ tí wá ń tẹ ojú àṣà wa.
Sorry, ẹ má bínú, mo fowó àtọmọdé lẹ́nu. Kì í ṣe pé káwọn ọba wa, torí tó bá jẹ́ Kírísítẹ́nì wọn àbí tó bá lọ sí church, kì í ṣe pé káwọn wá bọ̀wọ̀ fọlọ́run là ń sọ, ṣùgbọ́n ní àwọn ìṣesí mi tó jàbí pé bí ẹni pé wọn tiẹ̀ yẹ wọn bí ẹni yẹ̀yẹ́ àpèrè yẹn ni pátápátá. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Bẹ́ẹ̀ yẹ̀yẹ́ ni, nítorí báwo la ṣe máa sọ wípé ọba tiwa, àwa ń lọ kí ọba ìlú kan tí ò tẹ̀ ń ṣèlú wa, tó dẹ̀ jókòó, tí ò tẹ̀ fún ọba wa ní àpọ́nlé kankan.
Ìyẹn lẹ rí tẹ̀ ń wí. Gbogbo drama tó lọ níwò ńkọ́? Torí àwa láti ní to converse responsibly láti dá sí social events wa, àwa láti bá tìyàn. Kí ni àkíyèsí yín lórí yẹn ká tó padà sórí ìbéèrè o?
Tìwó yẹn, èmi ò ka ẹni yẹn sí ọba mọ́. Tí n bá sọ pé mo bọ̀wọ̀ fún orí adé, mi ò ka Ìwó sí, mi ò ka Ìwó mọ́ àwọn ìlú tí mò ń dárúkọ.
Ó yá, Ìwó ni àbí ẹni tó wà lórí àpèrè yẹn sì tó yẹ àpèrè yàtọ̀?
Títorí ẹni tó wà ní àpèrè.
Ẹni tó wà lórí àpèrè.
Yes, torí àìmọye nǹkan ló ti pera ẹ̀, ó ti pera ẹ̀ lẹ́míà rí. Ẹni tó bá ti ń pera ẹ̀ lẹ́míà kò dẹ́ ń ṣọba tiwa ńlẹ̀ Yorùbá mọ́.
Ìyẹn ò tó emperor.
Emir, emperor, Oríṣiríṣi là ń gbọ́. Àwa tá dẹ̀ mọ̀ túmọ̀ àwọn nǹkan yìí, a lè wá máa sọ pé à tún dọ̀bálẹ̀, à tún bọ̀wọ̀ forí adé ibẹ̀. Ó ti mú àṣà ẹlòmíì, àṣà ìlú èmi, ó ti mú wọ̀.
Ó jinlẹ̀ púpọ̀.